Ojú mi rí tó kí tó rògbò láyé. Ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àti jẹun dọ̀rùn. Mi ò rówó àti ràpárá àti wọṣọ dọ̀rùn kódà mi ò jẹ òòjọ́ jẹ. Ọdún 7 lórí rìn tá a ṣe fún ìbára ká tó jẹun. Ìgbà yẹn tí mi wá kìsà láláì ròlùrànlọ́wọ́ kankan. Kò sílé, kò sí ibùgbé, kò sára, kò sẹ́ni kankan. Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo wọn wò mí bí ẹlẹ́bi. Aṣọ́kúta ìmọ̀lẹ́ kan sílẹ̀, àṣẹ yóò di pàtàkì ìgúnlẹ̀. Èmi ẹni táwọn pé kò lè gbàgbọ́, àṣẹ máa padà kọ́lé alárinrin. Bọ́lọ́run bá sọ pé á dára, nobody can say no. Mo ṣe wípé torí náà lè ṣe jẹ́ Olúwa. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ó yá àtúntò ń tún àtúnfara ti bí òkè. Àtúntò ń tún àtúnfara ti bí òkè. Òní súnmọ́ bá níwọ̀n ìgbèjì mojúmọ́ sọ́ba níwọ̀n ìgbàgbà kó tẹ̀lé bá níwájú bàbá. Ajé ṣe bí Ọ̀yọ́ làrí, Ọ̀yọ́ tí ò ṣe bí bàbá ẹnì kankan. Ọba Adéyẹmí Lámìdí mo súnmọ́ bá níwọ̀n ìgbèjì. Ẹ̀rù gbọ́ba ni mo bá.
Ọba tó tó.
Àtúntò àtúnfara ti bí òkè.
Àtúntò tó àtúnfara ti bí òkè.
Onímọ̀ rẹ̀. Lizzy Anjorin. Agogo. Ẹni ọba ṣe lóore tí ò dúpẹ́ orí rẹ̀. Òjàgbé ọlọ́ṣà kan nílẹ̀ ẹ̀wù lọ. Ọba ròjà jáde sẹ́kọ̀ọ́. Kábíyèsí wa nígbà òní. Èrò kárẹ̀ ní ìfẹ́. Èrò kárẹ̀ ní ìfẹ́. Agogo. Ayálájí Fáṣọlá. Olùṣàbíyàn sí o.
Ìyàlá lábàrú ọmọ.
Àbíyẹmọ
Àbíyẹmọ àbíyẹmọ àbíyẹmọ.
Gbogbo ìyá ọlọ́jà pátápátá, gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀gbọ́n mi Jíbọ́lá Pasuma, akọni bí ẹni ìjẹ̀fọ́. Lizzy Anjorin. Lizzy ló ní kí gbogbo yín lọ kọ̀ọ̀kan.
Wọ́n sì kí gbogbo ìjọ.
Torí ló pọlọ́run bá lè tẹ̀ péjú owó fún.
Ọlọ́wọ́ tí mo fẹ́ gbọ́.
Kábíyèsí, bóyá pọlọ́run bá ti pọ̀ mọ́dún fún
Ọlọ́wọ́ tí mo fẹ́ gbọ́.
Honorable Commissioner for Tourism.
Ọlọ́run ṣe láàánú ń bí, ó yẹ náà wá ẹ̀sọ́ kékeré. Ó yá sọ pé ó ṣe mí láàánú. Kábíyèsí ló ọmọ tó ránṣẹ́ àbúrò. Ọmọ àbílẹ̀ ìrẹ́lẹ̀ ẹ̀. Kábíyèsí ló ránṣẹ́ ó ṣe mí láàánú. Wájú ọmọ kò kúrò lọ́wọ́. Ẹ̀gbọ́n mi kò orúkọ rẹ̀. Torí náà, there is something that makes me come into your Àwọn Fáṣọlá, oníṣẹ́ bí ìyá sí ìyá alábàárò. There is something that makes me come into your presence. Wọ́n ní pé my helper, my helper, my helper, my helper. Ọlọ́run, there is something that makes me come into your presence. Torí náà, ó ti ṣiṣẹ́ ọba. Bàbá ṣe é ṣe fún mi. Mo ti ṣiṣẹ́ ọba mi. Bàbá ṣe é ṣe pé. Mo ti ṣiṣẹ́ ọba. Mo ti ṣiṣẹ́ ọba. Ọlọ́run, bàbá ṣe é ṣe pé. Mo ti ṣiṣẹ́ ọba mi. Bàbá ṣe é ṣe pé. Oya sọ pé ó ti mú mi gbogbo gbogbo ìgbà tó bàbá. Ó ti mú mi gbàgbé gbogbo ọ̀rọ̀. Ìgbà tó bàbá. Ó yá sọ pé gbé mi sókè, gbé mi sókè, gbé mi lọ sókè, kémi ga ju ayé lọ, ọ̀pọ̀ ayé mi jẹ́ kó yẹ jáde, gbé mi lọ sókè. Ó yá gbọ́nà bó o bá lè jó bó o bá lè jó. Ó yá gbọ́nà bó o bá lè dúpẹ́ pípọ́. Ayọ̀kọ́ ṣọlá súnmọ́ mi níbi sọ́ọ̀ lẹ́jọ́ mi. Torí náà kí ló ṣe kan ìsà òjò? Kí ló ṣe kan ìsà òjò?
Sórí rẹ̀ wọ́n kọ́ lọ́wọ́ ọ̀rọ̀ wọ́n lè tún gbòòrò fa ìkiri. Ọlọ́run mi jọ fún wọn lọ́dọ̀ wọn lọ́dọ̀. Ó yá dòdò blessing. Dòdò mi. Dòdò fẹ́fẹ́. Dòdò mi. Dòdò fẹ́mi sókè. Dòdò blessing. Ó yẹ jẹ́ ká gbàdúrà. Orí burúkú ò ní jẹ́ tiẹ̀. Ẹjọ́ ìsàyà gbé yìí lọ tí ó bá ẹjọ́ ìsàyà gbé yìí lọ. Nǹkan olùnáwó ọlọ́ládé gbajúmọ̀ mi o. Àwọn tí ní sanjọ́rin ló sọ fún ọtún ṣe. Ẹjọ́ ìsàyà gbé yìí lọ tí ó bá ẹjọ́ ìsàyà gbé yìí lọ. Torí náà kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́ládé gbajúmọ̀ mi rẹ̀. Ẹ̀kú ìgbádùn àtòníṣe. Torí náà bàbá ti ṣẹ́gun fún mi. Òwúrọ̀. Elétò Mr. Sọ elétò ìdìbò. Àbúrò ṣòro 60 by 120. Gbogbo ẹ̀jọ̀ pátápátá lábẹ́ ló wà kó ti sá. Ìmọ̀ àgbáyé sọ pé tó olúwa gbẹ̀rù rẹ̀ nílẹ̀. Elétò ìmọ̀ àgbáyé sọ pé tó olúwa gbẹ̀rù rẹ̀ nílẹ̀. Àyẹ̀fọ́ ṣọlá